Fẹ́mi, mo kí yín káàbọ̀ sórí ètò Òdodo Ọ̀rọ̀. Mo ní ṣàlàáfíà lẹ́wà, mo níṣẹ́ mi ní jọ̀jọ̀, mo níṣẹ́ ń jọ̀jọ̀ mi ní àlàáfíà ní gbogbo wa máa máa wà láṣẹ Èdùmàrè o. Gbogbo ìdáwọ́lé wa á máa yọrí sí rere o. Gbogbo bó ṣe ń wù wá lọ́kàn báyìí láláwùrà bí máa ṣe fún wa, àmín. Èmi ọmọ yín ni mo tún dé o, Adéníkẹ́ aya Fisher. Àlẹ́ mi lọmọ aláàkún, èmi lọmọ kúlódò, èmi lọmọ òmùgbàrọjà bètí káláwálé. Ètò Òdodo Ọ̀rọ̀ tèní, ìtọ́jú òbí. Mo ní ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì ló tọmọ náà pa. Ọmọ tó mọ̀ bàbá rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí ẹ, bàbá tó jìyà pọ̀ lórí ẹ, ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, òṣì ni ó tọmọ náà pa. Òṣì ló máa tọmọ náà pa. Ọmọ tó bá ní òun fẹ́ kóyún òbí òun kéré, kì í ṣèpè, nítorí pé kí ni ìyá tó lóyún wa fóṣù 9, tó pọ̀n wá fọ́dún 1 sọ́dún 2, ọmọ mi gan wọ́n pọ̀n jọdún 2 lọ, pẹ̀lú bàbá tó ṣe wàhálà, tó ṣe dààmú, tó wá di pé àwa di èèyàn, adẹni ńlá, adẹni yìí, adẹni ẹ̀yẹ láwùjọ, tó wá jẹ́ pé irú òbí báyìí a lè fi wọ́n yangàn láwùjọ, àti ẹ̀ lè nàka sí wọn pé à, ìyá mi rèé, bàbá mi rèé. Ọmọ mi, wọ́n máa gbé òbí wọn pamọ́ ni, wọn ò ní lè fi òbí wọn yangàn láwùjọ. Tó jẹ́ wípé ọkùnrin míì gan tó bá fẹ́ fẹ́ yàwó, àbóbìnrin míì tó fẹ́ fọ́kọ, tí obìnrin wá béèrè pé àmà ìdí àgbà ó láti ẹ̀ máa lọ meet àwọn parents ẹ̀, ah, ṣé popsi wà lamẹ́ríkà, mumsy náà London náà base sí, tó dẹ̀ jẹ́ pé mumsy àti popsi ó wà níbi tẹ́ abandon wọn sí, tẹ́ ń fìyà jẹ wọ́n, tí wọ́n ti ẹ̀ rí ìtọ́jú kankan, ẹ̀yin dẹ̀ ń gbádùn, ẹ̀ ń ṣayé yín láwùjọ. Ọmọ mi gan ó lè jẹ oúnjẹ 10,000 lórí ìjókòó. Ẹlòmíì gan ó lè kó àwọn ọ̀rẹ́ kán lọ ṣe fàájì tó dẹ̀ máa ná 20,000 or more than that fáwọn ọ̀rẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́, àwọn òbí yìí wọn ò tí ì lè jóúnjẹ àárọ̀ dípò tọ̀sán, bèlè ń tàsé pé talẹ́. Irú oge wo nírú ọmọ bẹ́ẹ̀ wá ń ṣe? Tó bá wá yá, táwọn òbí yìí wá dàgbà, tí wọ́n dàgbà, tí wọ́n darúgbó, tí wọ́n lọ síbi tágbà ń rè, ẹ̀ wá dànàwó sílẹ̀, ẹ̀ wá pelére, ẹ̀ pa màálù, màálù tó jẹ́ pé ńgbà tí wọ́n wà nílé ayé wọn ò máa rẹ́ràn yìí jẹ. Ijó tẹ́ pa àwọn èèyàn pé kán wá bá yín jó, tó jẹ́ wípé ńgbà tán wà láyé gan ẹ̀ tẹ́ lè mú wọn fi yangàn pé kẹjọ lọ sí patí. Aṣọ tán lè wọ̀ nígbà tán wà nílé ayé, tẹ́ bá wá fẹ́ sin wọ́n, ẹ̀ wá dá aṣọ aláràbarà, ẹ̀ dá sí wọn lára lára. Casket tó jẹ́ wípé òun ló wọ́n jù, òun lẹ máa fi sin wọn. Òbí mi gan ò tiẹ̀ rí bed ẹlẹ́gbẹ̀ẹ́ kan sùn dípò queen size. Ẹ̀ wá dá patí sílẹ̀ rẹpẹtẹ. Gbogbo patí yìí, sàárà lèmi kà sí, nítorí pé kí ni wọ́n ní nǹkan tẹ́yẹ bá jẹ òun lẹyẹ máa gbé fò. Nígbà tó wà láyé, òun ló yẹ ká ṣètọ́jú wọn. Ẹ wá rọ̀jò fìlà, ẹ rọ̀jò gèlè, ẹ wá máa jó, ẹ lẹ́ ń ṣe ẹ̀ ń ṣòkú àwọn parents yín, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ́wà oh, mo tiẹ̀ ti rí lójú yín pàlàáfíà lẹ́wà. Olúwa ṣeun. Orúkọ mi ni Jókòtóyè Big Guy Ọ̀rẹ́ Olúwa, ọmọ Ológbòmọ̀ṣọ́ Àjáwà, níbi tí wọ́n ti ń jẹ̀ka kí wọ́n tó mú kọyàn gan. Ètò kan ni mo gbé wá síwájú yín, ètò tó ní ọgbọ́n, tó ní ẹ̀kọ́, tó ní ìmọ̀, tó ní òye. Nínú ètò yìí lẹ máa ti kọ́ oríṣiríṣi nǹkan, lẹ máa ti mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá. Nínú ètò yìí bákan náà lẹ máa ti mọ̀ nípa gbogbo nǹkan tó ń lọ káàkiri àgbáyé pátápátá. Ètò Òdodo Ọ̀rọ̀ látọwọ́ Adéníkẹ́ Fisher ní ìlú Amẹ́ríkà. Ẹ máa wo ètò yìí, kẹ́ ẹ kọ́ ọgbọ́n, kẹ́ ẹ kọ́ òye, gbogbo tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pátápátá nípa Yorùbá, ẹ máa wo Òdodo Ọ̀rọ̀, níbẹ̀ lẹ máa ti mọ̀. Kò tún wá tán síbẹ̀ o, ẹ lè ṣe ìpolówó ọjà yín nínú Òdodo Ọ̀rọ̀. Ṣe rántí wípé ìpolówó ọjà ìyẹn ni àgúnmu òwò, ìyẹn lọ́jà fi máa tà, làwọn tó wà nílé lóko náà máa fi mọ̀ nípa ọjà yín. Ẹ ṣe ìpolówó ọjà yín nínú Òdodo Ọ̀rọ̀. Ẹ máa wo ètò tó lọ́gbọ́n nínú ni Òdodo Ọ̀rọ̀.
Take your responsibility as a wife. Someone else will do it.
Oh my God! I refuse to take my responsibility as a wife. Oh, baby, you caused it. You caused it.
Ṣé ọmọ pé kà ní ẹ? Ó ní ọ̀pẹ́ ìyá ló fi jẹjẹ́ yìí. Ọlọ́run máa fìyà jẹ yìí.
You're stupid.
Na ẹni tó fún ẹ lóyún, mo fẹ́ kó o sọ́kẹ́ everybody gbọ́n sí. Ah! Ṣé ìyá àwọn ẹ̀mí kò sọ̀rọ̀?
Wò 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 wò, má bàa wíre gbé tiẹ̀ rárá rárá rárá. Pé Kúnlé lórí aago fún mi tẹ́gbẹ́ bá dé bí sí kápítà ẹ̀ kò jẹ́ fẹ́yín yọ̀ṣọ́.
Lórí ọ̀rọ̀ wípé nǹkan ọmọkùnrin ẹ̀ ò gbérí.
Ah, Lọ́lá, ò lo condom ni. Condom? Mummy, mi ò lè lo condom. Bọ̀bọ́ yìí ti dùn jù. Ó ti dùn jù. Ó pepperoni, ó macaroni, ó ti le jù. Mi ò lè jẹ banana ìpẹ̀lẹ́pọ̀ rárá.
Ṣé ẹ gbọ́ kí n má tọ̀ ẹ̀? Sórí ẹ̀yìn ọ̀la ẹ̀ ó dà. As in redeem camp ẹ, ojú rẹ̀, mountain of fire, wé wà rí.
Ẹ jẹ́ ká máa ṣe ìtọ́jú àwọn òbí wa lọ́pọ̀lọpọ̀ o. Mo lálejò pàtàkì kan lórí ètò tòní, aṣaralóge mi. Mo ní ẹ káàbọ̀ sórí ètò náà, àǹtí Adébímpé, sexy baby, aṣaralóge mi. Gbogbo ojú yìí kàn wọ́yìn owó àní tí bá ti ń rí yín báyìí, àǹtí Adébímpé, ọkàn mi máa ń balẹ̀, ló máa dàbẹ̀ ni pé mi tiẹ̀ níṣòro kankan mọ́ ni.
Ẹ má gbé mi mọ́ bàtà tèmi wọ̀nyí tí tí gangan sparkle.
Mr. Adéwùnmí Àǹtí Adébímpé, mo ní ẹ bá mi ká àwọn aráalé.
Ẹ̀yin aráalé, orúkọ tèmi ni Adébímpé Àjọkẹ́ Ayádéwùmí, aṣaralóge yóò dúdú ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, aṣaralóge mi ni. Ẹ̀rí bójú wọn ṣe ń wọ́yìn tó ń wọ́yìn, àwọn ló ń ṣe kí ni, àwọn ló ń po gbogbo ẹ̀pọ̀ tó fi ń ṣe kí ni, tó fi ń dodidi. Àǹtí Adébímpé, òdodo ọ̀rọ̀ tèmi, ìtọ́jú àwọn òbí, kí lè bá àwọn aráalé sọ nípa bí àwọn ọmọ wọn ṣe máa máa tọ́jú àwọn òbí wọn?
Ìmọ̀ràn tèmi nílé sáwọn òbí, bàbá, ẹ̀gbọ́n, òbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ìtọ́jú òbí ó ṣe kókó, ó mú láyà wípé pé à ń tọ́jú àwọn ọmọ wa ni. Òbí mi wà tó jẹ́ pé gbogbo nǹkan tí ọmọ yẹn dà lé ní wọ́n ta gbá, wọ́n ta òun. Irú òbí bẹ́ẹ̀, tẹ́ bá wá sọ pé tiẹ̀ bá wò bí ìgbà tí wọ́n tàpá sọ̀rọ̀ yẹn. Òbí tó jẹ́ pé ní ìgbà tí ò sí nǹkan kan, òbí mi báyìí ó lè wà lẹ́gbẹ̀ẹ́ títí tá a máa ta pure water kọ́mọ ẹ lè jẹ́ èèyàn. Ó lọ school ní secondary school, ní university. Irú ọmọ bẹ́ẹ̀ á wá dépò ńlá tán, á ní tòbí báwo. Ọmọ mi ò sẹ̀ láǹfààní àti mọ àwọn òbí ẹ̀. Tó bá àwọn tó wá ní tiwọn tó ń ṣe bákan bákan, ara máa ta ni pé àìwà òwìṣ kémi ṣe ọ̀yẹ́ kémi gan nìkan kí lè máa ṣe kẹ́ báyìí.
Ẹ̀yin aráalé, ẹ ṣí àǹtí Adébímpé, á dáa fún yín, ọmọ á tọ́jú ẹ̀yin náà. Ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń gbọ́ mi nílé, mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba ni o. Ẹ jẹ́ ká máa ṣe ìtọ́jú àwọn òbí wa nígbàkúgbà. Ọmọ mi nìyẹn, tó bá tiẹ̀ ní wọ́n tún fẹ́ gbòbí wọn tó gbé wọn travel, wọ́n á gbòbí náà délùú òyìnbó tán, wọ́n á bẹ̀rẹ̀ sí fìyà jẹ àwọn òbí wọn, wọ́n á sọ òbí wọn, wọ́n á sọ wọ́n dẹrú, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn òbí wa, ìgbàkúgbà ló yẹ ká máa ṣe ìtọ́jú wọn. Kò tí ẹ̀ yẹ ká jẹ́ kán ní nǹkan kan láti ẹ̀ ti miss. Kán tó sọ pé orí ń fún àwọn tán báyìí, ká ti wà ń bẹ̀ fún wọn. Kán tó léléyìí ṣe àwọn, ká ti wà ń bẹ̀ fún wọn, ká máa ṣètọ́jú wọn, nítorí pé kí ni Ọlọ́run ọba gan sọ pé lẹ́yìn òun Ọlọ́run ọba, òbí wa ló tún kù. Ọmọ tó bá wá ń ṣètọ́jú òbí ẹ̀, gbogbo nǹkan tọ́mọ ìbá dáwọ́lé, ẹ̀rí bí gbogbo ẹ̀ ṣe máa máa ṣe kí ni, tó ṣe máa máa lọ létò létò. Mo wá bẹ̀ yín, olólùfẹ́ mi ni o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì lóbìí nílé ayé, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn òbí wa, ẹ jẹ́ ká máa gba àdúrà lẹ́nu àwọn òbí wa o, torí pé kí ni, tóbi bá ṣàdúrà fún yàn, àdúrà yẹn báyìí ó máa mọ̀yàn pẹ́kípẹ́kí ni o. Á dára fún gbogbo wa o. Gbogbo nǹkan tá a máa máa fi tọ́jú àwọn òbí wa, Ọlọ́run Olódùmarè á pèsè fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ aṣaralóge mi o. Ẹ̀yin olólùfẹ́ mi, kò wá ní jù báyìí lọ o lórí ètò tòní o. Mo dúpẹ́ lọ́wọ́ olówó orí mi, Bankole Ẹkùn ọkọ Adéníkẹ́, aṣaralóge mi náà, wọ́n wà níjókòó bí o. Àǹtí Adébímpé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo wá dúpẹ́ lọ́wọ́ director mi náà, Ọba Ọmọgoríọlá Hasan, latest king in town. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin aráalé, mo lémi lè máa máa rí ẹ̀yin ní màá bá láṣẹ Èdùmàrè o. Mo ní màá tún rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.